Hello, lo, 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 lo. Ẹ kúlé o. Ai, ogun dé o. Irọ́ lẹ pa. Mi ì ní jí o kú. Mi ì ní jẹ́ kí iPad yìí kú léni. Èmi àti ẹ léni yìí àjọlẹ̀pọ̀ ni. Mi ì ní gbà. Hey. Orí ara mi ò rí rí, mo rórí olóńgbò látẹ. Ara mi ò rí rí, mo rórí olóńgbò látẹ o. Jẹ́ ń ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ o. Ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ o. Bọ́ mo ò ní gbé èèyàn gòkè o. Torí kí ni time? 1:30. Okay. An hour and a half náà tó mi. Díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Àṣejù ní irun àyà. Àbí báwo ni wọ́n ṣe máa ń sọ? Àṣejù ní irun àyà. Díẹ̀ tó ní nǹkan ó ní nǹkan. Ah! Wo, èmi àti ẹ, a máa jà. Tó bá kú. Wo, tí n bá rí epo kú pẹ́kẹ́. Tí n bá rí epo kú pẹ́kẹ́, èmi àti ẹ, wo, a máa ní issue. A máa ní issue. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọkọ mi. Wá o, mò ń wá ẹ o. Mo ẹ́ Kina Beauty kẹ̀. Ìláyé kò ní gòkè. Ó ṣe mistake. Ẹ bá fi Kina Beauty mi lẹ̀ o. Ó ṣe mistake. Ó ṣe mistake ni. Mo jẹ́rìí ẹ̀ kò jẹ́ gòkè. Ó ṣe mistake ni. Ẹ jọ̀ọ́, but if you guys, oh sorry o. Ah, èmi kàn tẹ invite invite lọ ni o. Kẹ́yìn kan má lọ ní ó invite mi. Kí ló invite mi fún? Ẹ jọ̀ọ́ o. Èmi kàn tẹ, ẹ mọ̀ pé mi ò really mọ kíní yẹn lò. Ah, torí gbéraga wà fáwọn kan o. Kí ló invite mi fún? Ṣé mo mọ̀ kíní? Ẹ jọ̀ọ́, ẹ ní bínú, ẹ jọ̀ọ́ o. Ẹ ṣá mọ̀ pé a máa tí ọ̀ lèmi nídìí gbogbo irú nǹkan báyìí. So ẹ kò bá mi manage ẹ ní o. Ẹ má fi ṣèbínú sí mi o. Torí ìgbà yẹn ni gbogbo ẹ máa di woro sí woro o. Àní dààmú o. Mi dẹ̀kẹ̀rẹ́ ni mi lè jà yín. Mi ì lápá. Mi ì lápá. Ẹni tó bá jẹun kánú ló ń jà. Ẹni tó bá jẹun kánú ló ń jà. Good afternoon, good morning, good evening, good day to you, wherever you're watching me from. My name is Omowonuola. Mummy wa ti dé bí. Wọ́n dé. Mummy wa ti dé bí. Wọ́n ti dé bí báyìí. Mummy wa ti dé bí. Ẹ káàsán mà. Good afternoon, ma. How you doing, ma? Hope you're alright. Wọ́n ti dé. Mummy wa ti dé. Ush, ish. Anyway, quick one, guys. Where's that other phone? Oh, ah, ó dẹ̀ dùn mí. Mo ṣe ń wọlé ni o. Hmm? And I have, this is 126. Kindly please share, power tap, share, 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 power tap. Báwo náà ṣe máa ń ṣe kíní iná? Báwo náà ṣe máa ń ṣe tí èèyàn máa tí tó máa jẹ́ big screen téèyàn bá fẹ́ ṣe òkò sódà á wá wà lẹ́gbẹ̀ẹ́ kéékèèké báyìí. Ah, Ìṣàkẹ́. Anyway, let me manage myself. I will manage it. Kindly please share. Ṣẹ̀kẹ̀rẹ̀, máa bọ̀ lókè ọkọ mi. 'Cause I mi ní kó sọ̀rọ̀ o, mo kàn ní kó jókòó síbẹ̀ ni o. Ẹ̀hẹ́n. Máa bọ̀ lókè, mi ní kó sọ̀rọ̀ o. Mo kàn ní jókòó síbẹ̀ ni mo sọ o. Ẹ̀hẹ́n. Jókòó síbẹ̀ ni mo sọ, mi ní kó sọ̀rọ̀ o. Ẹ kí mi, a máa ní problem tí n bá gbọ́ fẹ́kẹ́. Tí n bá gbọ́ fẹ́kẹ́, a máa ní problem. Tí n bá gbọ́ fẹ́kẹ́, tí n bá gbọ́ fẹ́kẹ́, a máa ní problem. Mute pa. Mute pa. Ẹ̀hẹ́n. Tí n bá gbọ́ fẹ́kẹ́, a máa ní issue. Mi ì fẹ́ kó sọ̀rọ̀ o. Mi ì fẹ́ anybody. Let me bring people so that people will know wípé mo wà live. And I'm even going to go, I'm going to use that my other backup account to come on live so that people that followed me on that one, they will know that I'm on live as well. All right. Good afternoon, good evening, good morning.
Good day, wherever you're watching me from. My name is Omowonuola Asake Tawakalitu Moboluwaduro Oyebode, aka Ejanla, aka Hiberu, aka Olomo Plenty, aka Queen of Fake Life. Ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ má bínú náà, ó yẹ kẹ́ pàtẹ́wọ́ fún mi. Anyway, I don't want to joke. However, continue to power tap. Ẹ power tap, ẹ power tap, ẹ power tap. Who is that? Ta ló gòkè? Ẹ mute pa. Tẹ bá ti gòkè, kẹ máa mute pa síbẹ̀ yẹn.
Èmi ò ráyè, èmi ò ráyè láti pa tap o, mo ò ráyè o.
Ẹ jọ ẹ mute jàre, a ní kán mute, wọ́n tún sọ̀rọ̀. Ah, mo ní kẹ́ ẹ mute, wọ́n tún sọ̀rọ̀. Máa fún yín ní uppercut tẹ máa rí bọ́sìn. Right, quick one guys, ẹ má bínú. Mo ní àwọn nǹkan tí mo fẹ́ sọ. Based on the videos that I've been seeing everywhere. Hey, there, Joe. At power tap and share. If you guys can power tap and share, then it will go. Ẹ̀gbọ́n bínú wá sókè ni, don't mind him. It will go viral so that people will know that I'm on live, and that is what I need. Somebody said something that Asake, did you see this? I don't know how to put the topic there. Sorry. Did you see this video? And I was like, I don't know. I didn't see it. So then I took my time. I watched it. I watched it the first time and I was laughing. And the person said, "Why are you laughing?" I said, "Is it not funny?" To me, it's funny. I said, "Okay, why won't I laugh?" And I also said, "No problem. I will take my time." And yesterday, after kí n tó parí meeting, I actually think I was going to do it late at night so that a lè work well with the American people time. Kí Títí òṣì má wàá yìnbọn fún mi, ó máa ní mo ṣe life mi jẹ́ kó ń jí. So, but I couldn't stay awake all that night. I had to go to bed. So I said, okay, màá tètè kúrò ní office, màá délé then before I go and pick up my children from school by 3:20, I will quickly use that window of an hour or two that I'm alone in the house, no disturbance. It will be easy for me to quickly do the live show. I want to thank everybody for the past, since March of this year. I want to thank everybody that has been there for me one way or the other. Either you have a screen record and post it, either you have commented or power tap, or called me and say a little prayer with me, or however that you have supported me, I want to say thank you. And I also want to thank my haters as well. Because you hating on me, it's another reassurance that, yeah, I'm doing something good in life. So I want to appreciate you as well. Thank you so much. A lot of people might say, oh, well, no, you don't need to do this. You don't need to do this. You don't need to say, well, who are you? No, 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 no. Please. We have a different view to things and we handle things differently. Kindly please respect my opinion. And oh, fantastic. I can get in here. Oh, that's good. So mo lè go, màá lè bring ara mi up lórí ibẹ̀ yẹn. Oh, very good. So whoever tó bá, let me just now mute. So mo lè mute àbí? So, oh, okay. Oh, fantastic. Mo ti mute ẹ. Okay, fantastic. So àwọn èèyàn tó bá wà bẹ́ẹ̀ á lè rí i pé mo wà live lórí bíbá náà. I'm going to be playing some video and I want you to listen to it. Ẹjọ́ gbígbó omi gbóná lẹ́jọ́ o, tó bá da tó bá da, ó lè dájú ẹ̀. Ẹni tó bá dẹ̀ máa ń come out as a speaker on social media and you call yourself an honest person, you want to keep your integrity. You want people to see you as a person tó máa ń sọ òtítọ́, as a person tó máa ń sọ the truth in everything and not biased. Because nǹkan téèyàn bá ń ṣe tó bá ń fi tó máa ń níyì níbẹ̀, òun náà lèèyàn máa ń ṣe tó fi máa ń tẹ́.
And if you are going to come on social media and give us your antecedents, that, oh, go and check my antecedents. I've always been on the right side. I've always done right by people. I've always bring out evidence. I've always done things. Thank you so much. I've always be on the good side everywhere. Yoba, you can come up, but I don't want you to say anything. No, I don't want you to say anything. I just want you to sit down there because the more people that I have on the seat, the more visibility I will get. And kindly continue to power tap, please, please, so that I only reduce visibility me. Ẹ jọ̀ọ́. Ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Everybody just mute. Okay, so if you're going to come online to do that, I will strongly advise that if you're going to treat a case that involves me, make sure you have your facts. Make sure whoever that is telling you the story, make sure you look at that story very well. Check the evidences thoroughly. Okay? Be take out your emotions. Or maybe you don't like Wonuola or Asake. You might not be a fan of Asake, which is understandable. I don't really like to have fans, to be honest with you. So if you are going to speak on a topic that concerns me, and you want to say you're a brave and courageous person, and you also want to portray yourself like ẹni tí ò bẹ̀rù èèyàn tó níbẹ̀rù Ọlọ́run, which is good. Torí for me too, mi ò rò bí mo léèyàn tí mo bẹ̀rù ní ayé yìí àfọlọ́run. Because ẹni bá ń bẹ Ọlọ́run kì í bẹ́nìyàn. I say it often. The worst that will happen, Àṣàkẹ́ má ṣe bẹ́ẹ̀ mọ́, mi ò rò bí èèyàn kan máa nà mí. Àbí ó yá sọ pé kó má bínú. I think that's the worst that will happen. So tóyàn bá dẹ̀ ti kọjá 40, ó yẹ kéèyàn máa ṣọ́wà wò kó dẹ̀ máa ṣọ́rọ̀ sọ. Nǹkan tí n bá ṣe mo ṣe. Ó kọ ẹni tó fẹ́ bí mi. Nǹkan tí n bá ṣe màá ní mi ṣe. Ó kọ ẹni tó fẹ́ bí mi. Huh? Okay. Good morning, sis. How are you, my sister? Come up. I want you to come up so that a lot of people will see that I'm on live. But I don't want you to talk. Oh, I don't want you to talk. I just want you up so that people will see that I káwọn èèyàn lè pa tap. Ẹ rò pé bí ò kì í ṣe regular. So wọn ò ní rí i pé má distract me, kai ní sùúrù. So wọn ò ní rí i pé kíní. I want people to come up, but I don't want you guys to talk. All right. I'm going to go into a video, but I will start with a little thing. In March, I think March. Thank you, Yami. Ajia, ẹ kò bá mute pa síbẹ̀. So March this year, I think, yes, I think it's March this year. Yeah, if I'm correct. March this year, I went to, excuse me, I went to the state visit for my party to welcome our president, His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR, with the King Charles of this country. I was part of the delegates, and we were all at Windsor Palace. It was an insightful meeting, which I am very privileged and honored to have been part of it. Right. I had a speech, and this following day, we had a City Boys Movement conference, and the son president, Barrister Seyi Tinubu, was there, and a lot of the DG was there, and a lot of national directors were also present, including the SSA to Special Advisor to President Bola Ahmed Tinubu, GCFR. Okay, there were a lot of people there, and we all had a speech. I had had my speech to deliver, which was delivered. I didn't even post the video. I didn't even know there was a video. So the video was posted on the City Boy Movement page on Instagram, and I started seeing a lot of calls and messages, people tagging me. Oh, I know her. I know her. So I just laughed. Okay. Prior to that, Last year to my birthday, I gifted myself my own property and I posted it. I saw some videos that were shading. I didn't take notes to it because I always say something. I don't have to respond to heavy nonsense. But when it gets to a limit, there's a limit to human endurance. And from March, all the attacks started coming. Oh, city boy, city boy, city boy, this and that, blah, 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 city boy. When God will have it, 2 weeks to that event, Esabod actually used me in one of her phrase whereby she said, Àṣàkẹ́ ló ti lọ sí school yẹn, kò sí lórí fracas kinní kan, ó ti lọ ṣe school ẹ̀, ó ti padà sí school. I think she was fighting Dorcas at the time. So, but mo máa ń gbọ́ fídíò yẹn lórí TikTok. So there was a day a show was going on. I mean, not even a show, because MFM was just playing the video. Ni I can cruise láàárọ̀ ni. I was getting ready. Dorcas came on. Nobody abused Mama because nobody was analyzing the video. Everybody was just listening. And Eyin Manchester was already on the radar because anything that concerns Wonuola, she can't handle it. She was abusing me, doing shows. I did not respond. She has been attacking continuously. I didn't respond. So after that state visit, she went on and attacked more and attacked more. I didn't respond. So there was a day I was now listening to her again, and I spoke on MFM's platform and I brag about it. I'm not someone that have pride. I'm not proud. I don't like to brag. I'm a very humble person. But enough is enough. I let my success speak for itself. And when I count my blessing, I count my children 100 times. Because to be honest with you, I don't know how I did it. Someone will ask me, Wonuola, how do you do it with six children by yourself? And I tell them, I don't know. I am telling you the fact. Because the next second is not promised. Nobody knows what will happen in the next second. We don't know. We are now at 13:40 p.m. By 13:41 p.m., we don't know what will happen. We can only guess. And I will tell people I don't know. I just take my day as it comes and I go by it. And I will brag when it comes to my children because that's part of my success. It's a huge part of me. My children has always been a huge part of me, and I'm happy. I am blessed. I feel so blessed. You know, blessing might mean something else to other people. It might mean how much they have in their bank account. It might mean, but maybe how many cars they have in their car park, how many houses or properties in their names, or how many Gucci, Louis Vuitton, or Goyard, Hermes. You know, it could be anything. People might see blessing in the maybe golds and jewelry. You know, for me, I see when I see my children going in the right way, it's a success for me. It's a huge success for me. I love it. And I brag about it. And I'm thankful for everything that God has done for me. To be honest with you, I don't think I deserve half of it. Because mi ò mọ̀ ṣe níwájú Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, inú ẹ̀ṣẹ̀ la gbé bí mi, inú ẹ̀ṣẹ̀ la gbé dàgbà, inú ẹ̀ṣẹ̀ làwa náà ti ń bímọ, la ti ń jẹ, la ti ń mu. So I thank God over my children's life. And I said that in another tone and another statement on the MFM platform. And I said, I'm grateful. And I said, in this country, and I will say it again, I have four mortgages. I'm living in one. And I gifted myself five-bedroom house in Nigeria last year. And I have three short-let apartment that I'm using as a business in Magodo. So, and I said that, and I didn't bite my tongue, and I'm saying it again. Yeah. So I am happy. And this property I moved in, I think about 6 years ago, 2019, or if I can remember, around September 2019. And I was able to buy it from the council Just about 3 years ago, isn't it? Yeah. So yeah, I'm living in one. So I'm grateful. I left my property, the one I bought in my late daughter's name, at Whitmore Way in Basildon, because I couldn't cope with the memory of her being the owner of the property, and that is the house that she passed away in. So I left the property and I rented it out. Then later on, I sold it. And that was that. Okay, so I'm happy, and that's all I said. And I said, ẹni máa búrú mi, á ní tóyìnbó ò ní lé, á ní tó lówó ń wá tí ò lè fowó rà. Ẹni dẹ̀ máa búrú mi, my dear, wà á ní láti rí 99, because àwa ti rí 99 bullshit 100. There's no reason for you guys to be flagging me because you want to reduce my visibility. Àti ẹ̀ pé 100 ní bíbá yìí, ẹ̀yin tẹ́yin bá ń ṣe show fún mi, ẹ máa ń pọ̀ jù báyìí lọ náà. Mi ì dẹ̀ ń flag yín, mo kàn máa rí short clip yín káàkiri ni. So there's no reason to do that. If you're going to have a fair judgment, let us leave everybody alone to do their live videos. It is your right, it is my right. Right. And that is what I said. I did not mention anybody's name. Even though I was responding to Heyi in Manchester, her name was not mentioned in that video. Nothing was indirectly or directly to Esabod. And when I sued her, she wasn't the only one that I sued. I also sued Ori Ogbade. Oh, welcome, Dorcas. So I also sue Ori Ogbade. And in this country, it's somehow sad. Sorry, my love.
Báwo ni?
Mute, no. Njọgbọn. It's somehow sad that I'm having to explain this to adults. When I sue, if I have put one to sue about three or four people, they're going to give me one reference number. They will not send Taye court summon to Kehinde court summon to Kehinde's house. They will send Taye court summons to Taye's house. Kehinde will not even be aware that Taye is on the same suit as him or her. Excuse me. So when I sued both of them, it was sent out to them. The first person on the client, on the defendant sheet. We are still in court. And the court asked what I want to do afterward. And I said, no, I don't really want much. I just wanted her to say the truth. And when I and the police were in court, she requested for restraining order, which she was granted of it. Of course, is that right? And I did the same as well. So because of that, we can't be in the same courtroom. So the court was dealt with on Zoom and via virtually. So it ended, and that was it. So I didn't bother to go back to the AE, whereby it's still pending. I can just reactivate it if I wanted to. And that was all I did. And I posted it on my Instagram, including the emails from the Manchester police officer. And a lot of another noise started. Ah, blah, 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 da, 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 da. Irrelevant. Mo kàn pé tó bá yẹ àwọn tí mò ń deal pẹ̀lú ní, if this is the level of their understanding, then they don't deserve my response. So I didn't bother. And I left it at that. A lot of updates here and there, irrelevant. I ignored it. Ironically, someone, somewhere, it could be a lie because I don't have a fact statement of that. Because I will tread carefully whenever Esabod is speaking. I believe nothing comes out of her mouth that I can put on a weight. No, she has nothing that I can value. So Esabod came out all of a sudden and started attacking me. Ọmọ Ìbàdàn parọ́ o. Àwọn tówe bá jòwe ẹni, wàá mọ̀. Àfi tó bá fẹ́ dáhùn àbí tẹ́rù ìjà bá ń bà ẹ́.
Àwọn ọmọ Ìbàdàn kí ah ah, mo dẹ̀ wá ń gbọ́, ó dẹ̀ wá ń sọ́yìnbó, òun nílé márùn-ún, òun nílé mẹ́jọ, òun kó tẹ́lẹ̀. And I was like, I didn't say that. I said I have four mortgages in this country and I gifted myself five-bedroom house. I'm repeating it again so that you have, if you have something in your ears, as a board, you can try to use cotton board. And I said what I said because it's a statement of fact. So, and I said, they had that show. I laughed because I knew where they were going. And I called Dorcas. Dorcas said, "Oh, irọ́ ló ń pa. Kó play video bí tí mo ti bu pé kí n má dá lóhùn pé irọ́ ló ń pa." Unknown to me, because I said Dorcas wasn't in Kuje prison. And that is the honest truth. Mi ò rí Dorcas ní Kuje prison. So there was no reason for me to lie. 100%. I did not. I was there when she was going for her baby scan. I still have my baby scan picture. I don't understand. Am I supposed to lie for you? I don't get it. Mi ò mọ nǹkan tẹ́ jọ ń fà. It was none of my business. Kò kàn mí. So I couldn't have lied pé ah, Dorcas, no. And I'm not stupid. I know my onions. Kò sí female section ní Kuje. Ọkùnrin nìkan náà máa ń kó lọ sí Kuje prison. So why will I echo nonsense that is coming out of your mouth? Lies. All because you want to fight somebody. No, I won't do that. I don't inherit anybody's enemy. I don't go and fight anybody's battle. I have always fight for my own battle on this internet. I was bullied into fracas. I wasn't part of your fracas. You bullied me on a live video by calling me a liar. The GoFundMe was not the truth. The child has died for a very long time because Eyin Manchester used your platform to fuck with me that year. She has always had a thing for me. She said to somebody that she hate me, and I said the feelings is mutual. The hate is a strong word. The feelings is mutual, to be honest with you. So how can you say that I came for you? It is wrong. It's a wrong statement. And for your minions that you're regrouping, that wants to keep their integrity, I will ask them to look at it very well. Because if you lie on your video, I have every right to debunk you. Bú mi ní dúndùn kí n bú ẹ ní kíkan ni o. Don't forget that. I have every right to debunk you. Okay? As long as I did not come for you. If you knock on my door fún ogun, màá bẹ́ ẹ yá o. Tó bá dáná ogun lẹ̀, màá bẹ́ ẹ yá o. I will not come to you for ogun. Do not come looking for me. If I come for you, my dear, you are a victim. If you come for me, my darling, you are still a victim. Mo hope pé ó ń yéra wa báyẹn. I called on Dorcas show and I responded. What I said exactly that day. You don't know Iyabo. I introduced you to her. You have several accounts on Instagram. The very first Instagram page that you did Toyin Abraham's show on, I blew that page for you. I was the one that told you to come on Instagram. And you said to me, the account that you had, you don't remember the password. That's what you said to me. And I said, no problem. You can open a new account. I will go live with you and I will share it. People will know your life. And I called Toyin. I was the one that introduced Princess Comedian to you, whereby you treated Baba Ijesha case on Instagram. I was the one that added all of them on the call. And that is how you have Iyabo's number. And I stand by that. If there's another story on how you know Iyabo, please let us know. Bring it out with evidence. Yes, and that is how. And I didn't know Iyabo on social media. Iyabo has been my friend. She was to be Priscilla Sha. I don't think so. A lot of people that are my friends that are in the Nollywood, That none of you have an idea. I don't have to come and post my friends on social media. They don't need to post me. You guys live for social media. I don't. I live in a reality. I live in my own reality. Ṣé bó ti mọ ẹlẹ́wà àsàpọ́n? But all of you, for a reason, you have this fantasy about me in creating a picture to the public by painting me to look like a wretched person, a liar, a good for nothing person, breathing here wastefully. Like, you have that fantasy. And I wonder why. That's your own understanding. I sometimes I don't bother anymore. Torí ẹni àfẹ́ àlòrán. So I don't bother. And you came back out and started abusing me. Fair enough. That's your choice. A lot of people said to me not to respond to you. I said, okay, no problem. I wouldn't respond to you. There was nothing that you didn't say. A lot of Arab people, we all know that. That's your way. And you were having a live video again.
Mo wà ń bí o, mo wà ń bí.
Mo mọ̀ pé wà ń bí mo ti ní kí anybody má sọ̀rọ̀ because mi fẹ́ kàn rí record anybody mọ́. Admins, ẹ jọ̀ọ́, any comments tẹ́ bá rí, ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi take care because I'm not looking at the screen properly, ẹ jọ̀ọ́. So you had another live video whereby Mr. Wole Adegbenro called in on your show. That was a planned call. Nobody can tell me otherwise. And that is all the puzzles that I want to be filling up. So he called on the show and he said what he said. Bunch of lies. He is a man, he's an adult. I can't control what people say. And I called Sister Vivian and I have a number. So me calling her was because I thought there was no bad blood between both of us. Number one, yes, she can be upset, she can be angry, but the last time I checked, there was nothing like ìjà láàrin èmi àti wọn. We spoke on a friendly level. And moreover, she sent something to me whereby she later, before came into the message yẹn, she deleted it. So unfortunately, mi ò tiẹ̀ rí message tí wọ́n send, which is fine. I wasn't going to poke nose or even ask her, ah, why did you delete? Me, I just left it. Maybe she didn't want me to know about it anymore. So mo kàn ignore tèmi ni. And I called Sister Vivian and I said, ah, ṣé ẹ ti rí nǹkan tí Uncle Wole ṣe? Wọ́n ní kí nìyẹn? Ah, mo ní what? They sent me a video and I sent it to her. And she said, ah, no, àwọn ò kí ń wo Esabod, àwọn ò kí ń wo anything fracas. Mo ní what? Mo lébi náà kò sí lórí Facebook. Mo ní bọ́n ṣe send ẹ̀ sí mi. Mo ní lẹ́yìn náà rí. Mo ní ẹ ṣáà rí pé forwarded kinní kan ni mo send. Wọ́n dẹ̀ ní, ah, kí ló dé tí ó ṣe máa lọ pè sí ibẹ̀? Ah, mo ní mi mọ̀ o. Mo ní ṣóṣì wàá wà live báyìí ṣóṣì. Mo ní mi mọ̀ o. Pé kàn lọ béèrè lọ́wọ́ Uncle Wole. So I think she called him. I don't know. I don't know how that one bó ṣe end up. I don't know. I appeal no appeal. They are really flagging me. Wọ́n fẹ́ máa reduce visibility mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa power tap. So Sister Vivian came back to me to let me know that I want to reach out sí Uncle Wole and Uncle Wole, àwọn ti sọ fún wọn pé why tán ṣe máa lọ pè sí ọ̀dọ̀ Esabod and everything. Wọ́n ní well, that is what video tán send sí mi, wọ́n lórí ọ̀dọ̀ Esabod náà ti sọ̀rọ̀, and I think that was that. So speaking to Sister Vivian again, I sent her text messages. Ah, ó dẹ̀ máa dùn mí ṣá tí mi bá rí. Please, I don't want anybody to talk. Oh. If you're up, just please keep muted, please. So mo send message to Sister Vivian, and I want to show you guys the message today. Fantastic. Mo ń rí lórí fóònù mi, mi ò rí lórí kíní. Why?
Mo dẹ̀ fẹ́ jẹ́ kó wà lórí kíní yìí o, so that àwọn èèyàn lè rí kà dáadáa. Ok, kò sí wàhálà. Message tí mo send sí Sister Vivian. I'm going to start from the beginning and I want you guys to please o, màá fẹ́ kẹ́ ẹ take notes of message yẹn because mo ní láti báwo náà ṣe máa, ok, mo ti mọ bí mo ṣe lè yọ. Ah, èmi náà ti perfect o. Ah, gègé. Báwo mo ṣe máa wá ṣe kó tóbi jù báyìí lọ? Ah, ààrẹ ni kọ́ mi. Ẹ̀mí mímọ́. Ok, ẹ lè rí i pé 9th of April. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ má ṣe báyìí, ẹ má flag now. 9th of April ní a rí níbẹ̀ yẹn missed call. I called back, we spoke for 41 seconds. 31st of July 2025, she sent two messages whereby she deleted them by herself. I don't know what that message is. And on Monday, 20th of April, I want you guys to let me take this. I don't want you guys to see this court letter. Tó wà nílẹ̀, because come on, ma screenshot ma details on details. Let me just make it a blank paper so that nobody is seeing the things on. Okay. All right. Fantastic. Kaba come house school. Is that you?
Yes.
Oh, welcome. So you can see clearly now, Abby? Okay. Money, good evening, sis. My phone is blowing up. That Uncle Wole called into Esabod show and said something about me. I don't get it. Please, what happened? What did I do to anyone? She called me and I said, I'm on a call, please, because I was on a call that day. And this is the next message. She said, I don't have any business with Wole anymore since the issue we had. Besides, called into Esabod to say what exactly? I now responded because my own is the green, Sister Vivian is black. I said, I don't know. I'm on a call. We'll call back later, please. But my phone is blowing up. She said, okay. And I said, I wonder what the issue is because I am tired of the lies and I don't want to reply to anyone, especially fracas people. So, and I called her. We spoke for 14 minutes, whereby she said she doesn't know the reason why Uncle Wole will do that. They just sent the video to me now. Oh my God. And I went on to say this. I said, I'm sorry. I will go out and talk about it. Enough is enough. I will have to speak. And the next, I think the evening of the day or maybe the next day, I don't know. But it's saying 23rd, so definitely not the next day and not the evening of the day. So 23rd of April on Thursday, I sent Sister Vivian a message. I said, good evening, Sis Vivian. Uncle Wole says you were the one who told him to call Esabod on the show to drag me because you never forgive him or give him for giving me money. I want us to look into that paragraph for a little bit. I am quoting something Uncle Wole said back to Sister Vivian. Uncle Wole said, if I should say Yoruba, mo fẹ́ kẹ́ ẹ unmute, Yoba, mo fẹ́ kẹ́ ẹ unmute. If I should come to you, Yoruba, and I said, ah, Ìyá ọba sọ pé ẹ̀yin lẹ ní kí àwọn pè mí. Kí ni ẹ máa sọ padà fún mi ẹ jọ̀ọ́, Yoruba? Mo fẹ́ kẹ́ ẹ unmute tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ bá dẹ̀ sí ń bẹ̀, tẹ́ ẹ dá mi lóhùn in comment section ẹ jọ̀ọ́. Ṣé mo ṣì wà live, ṣe ṣì lè gbọ́ mi ṣá? Can you guys please power tap? Ṣé mo ṣì wà live, ṣe ṣì lè gbọ́ mi? Can you guys please power tap? Can you still hear me? God bless you, Yabeji. Ṣé ẹ ṣì lè gbọ́ mi?
Ó rà pé Yorùbá ò sí bẹ́ẹ̀. Ẹ sì lè gbọ́ mi, God bless you. Network Borokini. Ẹ máa tún jẹ́ máa rẹ́rìn sí i. Borokini ò lọ, network wọn ò lọ.
À ń gbọ́ yín dáadáa, ẹ káàsán, happy new week, à ń gbọ́ yín dáadáa.
Ẹ Happy new week, God bless you, ìyá mi. Ẹ jẹ́ kí n yeye Borokini. Tí n bá sọ fún yín pé ìyá ọ̀rọ̀ bọ̀ ló sọ fún mi wípé kí n pè yín ní àná, kí ni first thing tẹ́ máa sọ fún mi jàre?
Ṣé ìyá ọ̀rọ̀bọ ní kẹ́ pé ẹ sọ, ẹ tún sọ please.
Tí n bá sọ fún yín pé à ẹ yeye Borokini, ìyá ọ̀rọ̀ bọ̀ mà ló sọ fún mi wípé kí n pè yín lálẹ́ àná, wípé ńṣe ni ọ̀dọ̀ yín gbogbo ẹ̀ dúdú, ẹ̀yin lẹ́dẹ̀ sọ fáwọn pé ibẹ̀ dúdú kí n pè, kí lẹ máa sọ fún mi?
Màá ní pè mí fún kíni?
Pè yín fún kí ni?
Yá.
And kí lẹ máa wá sọ tẹ̀lé ẹjọ́?
Pé kí ló ṣẹlẹ̀ because mi ọ̀dà pè mí, mo ní kí ọ̀kan pè mí pé fún kíni, kí ló ní kẹ́ pè mí fún?
Okay. Bẹ́ẹ̀ question ẹni yẹn àbí tó fi sọ bẹ́ẹ̀.
Pé kí ló ní kó pè mí fún o? Ẹ̀hẹ́n.
Okay. And I will want to say this again. Mo máa fẹ́ kí gbogbo wa heart of our emotions. And the people that want to stay in their emotions can go ahead and do that. But torí ọjọ́ àti sùn, torí ọjọ́ tó máa kọ ẹ̀yin nìkan nínú sàárè, àtijọ́ tẹ máa kúnlẹ̀ níwájú Ọlọ́run, tẹ máa béèrè fún nǹkan kan tẹ bá need níwájú Ọlọ́run. Máa fẹ́ kẹ́ ṣòdodo. Máa fẹ́ ká ṣe òdodo torí gbogbo àìṣedéédéé wa ó máa bí wa o. Mo dẹ̀ máa fi pèlé tí n bá ṣe tán.
Ẹ ní o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute padà, yèyé Borokini. So one all our, for comment section, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè same question lọ́wọ́ yín. Tí n bá sọ fún yín pé àyẹ̀kálẹ̀ comment section, ẹ Uncle Wọlé ló sọ fún mi wípé ẹ̀yin lẹ wí fáwọn káwọn pè sórí show Esabod. Ẹ jọ̀ọ́, comment section, kí lẹ máa sọ fún mi, ẹ jọ̀ọ́? Tó bá jẹ́ yìí ni mo send irú message báyìí sí that first paragraph, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ yìí mo send irú message tèmi àti yín dẹ̀ tá a ṣe sọ̀rọ̀ tí ò sí ìkùnsíkùn, bóyá èmi dẹ̀ ni kò síkùnsíkùn, bóyá ẹni ẹlẹ̀ ló ní ìkùnsíkùn fún mi, àbí? Ok, ẹ jẹ́ kí n máa kà lọ. He said you have always wanted to use Facebook to drag me, Kwame and Jokotade, to tell everyone my house is full of cockroaches and dirty because the minder didn't clean the house. I will say I didn't say that. I will confront him ASAP. God bless you, bullback chick. God bless you. And I went further to say, well, thank you so much. And I will take this up legally. I don't think I did anything bad or wrong. He offered me money and I took it. I never asked him for a penny. Let us dive into these three paragraphs for a second. Good evening, sis. Uncle Wole said you were the one who told him to call Esabod on the show to drag me because you did not forgive him for giving me money. A normal person will say, why, how could Wole say that? I didn't say that. Kí ló mean tí Wole ṣe máa sọ bẹ́ẹ̀? And I went further in the second paragraph. He said, and I quote, "You have always wanted to use Facebook." He said, and I quote, and I mentioned two speakers that are very close to you. And the things that you planned to say, exactly what Uncle Wole said on the live video. If you have not listened to Uncle Wole's video, please comment section, tell me. I will play it for you. I will play it for you, please. So, and I went further to say, thank you so much. I will take this up legally. I don't think I did anything bad or wrong. He offered me money and I took it. I never asked him for a penny. I should play it. Should I play it? Well, okay. Let me go to my. All right. And I want you to quote me if the things that I, good afternoon, my love. If the things that I said in that text message is different from what Uncle Wole said in the call that he called on, what's it called? That he called on Esabod show. Let me go to my videos. Okay. Now let me scroll down. It has been a long I hope I will still find it though. Hold on. Mo mọ̀ pé mo save ẹ̀ láíláí. Mi kì í delete nǹkan báyẹn. Evidence burúkú. Mo jẹ́rìí ara mi. I don't delete such. I just might need to take time to find it. No. I need to go back up. Mo mọ̀ pé mo máa ń fi gbogbo ẹ̀ sínú album ni. Wait, this so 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 person evidence, so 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 person evidence. So I will be able to just go back to it quickly and just play it. Ó dẹ̀ máa dùn mí tí mi bá wá rí fídíò yẹn báyìí sí. I can always post the video or let me go to TikTok. Àwọn èèyàn tó ń post ẹ̀ lórí TikTok. Àbí Títí Kush, are you here? If you can help me, I wouldn't mind. Because I wanted us to listen to that video. Torí mi ò fẹ́ cut off. And I also want to be quick so that màá lè meet up pẹ̀lú pick up from school. Oof, I can't see that video here. Oh, ó dùn mí lára jẹ́ o. You're here. Can you please come up if you have the audio? Can you please come up and just play it for us? Please, my sister, please, I beg of you, eh? I'm sorry. Please, if you can come up to play it for us, I wouldn't mind. Mm? Mm. Let me go to. I wouldn't mind though if you can come. Mm. Not right now. Oh, mi wá ṣé mi wá ní audio yẹn náà bí báyìí náà. Yeah, mo ti rí, don't worry, mo ti rí Títí Kush, don't worry. Let me get my speaker. Kó lè loud dáadáa so tẹ́ lè gbọ́. Mo ti rí o. Don't worry. I want to connect to the speaker now. Oh, no, don't worry. I'll play it. I want us to listen to it. It's just 9 minutes video.
Oh, no, don't worry. I'll play it. I want us to listen to it.
Oh, no.
It's just 9 minutes. Oh, no, don't worry.
Ó dà pé
I'll play it. I want us to listen.
ìwọ kọ́ ni mo fẹ́ kó connect jàre kó rẹ̀ sàn. Bí báyìí ni mo ti fẹ́ kó connect. Ó yá, ó yá, ó yá, my love, connect. Yay, fantastic. Mo ti rí.
Ní ẹgbẹ́ gbé sí ẹgbẹ́ sí speaker.
Mo ti gbé yín sí speaker. Wọlé Adégbèrò ló ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ Wọlé Adégbèrò tó bá abo lọ.
I need to voice out now.
So ó gbẹ̀yìn náà kọ́ yẹn.
Ẹ máa gbọ́, ní 2023, nígbà tó dé láti Nàìjíríà, nígbà tó dé láti Nàìjíríà. So now mo sí ní fracas mọ́, mo kí comment mọ́. Nígbà tó dé láti Nàìjíríà, mo ṣe COS ńgbà yẹn.
Ọlọ́wọ́ káàkiri àwọn city boy.
Then ó wá mi kí yóò wò ní £5,000.
Ó wá báwọn náà kókó yá lówó bó ṣe lọ kiri nìyẹn tó lóun kọ́lé mẹ́fà sí Nàìjíríà.
Ẹ máa gbọ́, that girl, she's a bloody liar. Tí bá ń parọ́, nǹkan tí mò ń wá ní
Wọlé Adégbèrò mo mọ̀ ẹ́ náà òun parọ́ náà.
Nǹkan tí mò ń wá ní ilé ayé mi kì í má rí.
Ó lè parọ́ láéláé.
Ọmọ kan tí mo bí, tí bá parọ́ nípa wọlú.
Wọlé má fọmọ ẹyọ kan bó má gbó wa lámọ̀ wá wọlé.
Ọmọ kan tí mo bí ní ilé ayé mi, tí bá parọ́ mọ́ wọlé ní alẹ́ yìí, nísìnyí kí má
Ó máa ń yáwó kiri ni.
Ẹ máa gbọ́n mà, ẹ máa gbọ́n mà. This girl came into my inbox first ní through how do you call it, messenger mi. Ó tó ní pé ìpè kí fóun lówó fún òkú bàbá bàbá òun.
Òun.
Ṣé pé bọ́dà wọlé? 5,000 lọ́wọ́.
I gave her ₦100,000 then. 100,000.
I want you to, shall I rewind it a little bit? Did you hear a woman's voice underneath that audio? Comment section, please. I will need you guys to be active. Can you hear a woman's voice?
Ẹni yẹn dárúkọ Ẹni yẹn dárúkọ 100,000 lábẹ́.
God bless you. Ẹni yẹn dárúkọ kí lẹ pè mà?
100,000.
Okay. Ní beginning, kí bọ̀dá Wọlé tó sọ̀rọ̀, bọ̀dá Wọlé, kí ni ẹgbọ́n tí Esabod sọ pé kán bá òun tag? Tá a bá gbọ́ dáadáa. Kí lẹ́sà
Mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ wọlé síbí inú padà. Ẹ má bínú.
City Boy mi ò rò bá. Okay. Esabod ní kán bá òun tag City Boy, àbí? Okay. Pé mo wá, and tá a bá gbọ́ dáadáa, bọ̀dá Wọlé sọ wípé mo wá sí inú inbox àwọn ní Facebook, àbí bẹ́ẹ̀ kọ́? Okay. And láti ọjọ́ tá a ti ní kí bọ̀dá Wọlé kàn jọ kí wọ́n bá wa post message tí mo fi tọrọ owó pé mo fẹ́ sin bàbá mi yẹn, àti ìrí message yẹn, àbí? Okay. And show yìí, it was done in April. Adẹ̀wà ní wọ́n ní Messenger, Facebook dẹ̀ ló ń lo Messenger, bẹ́ẹ̀ ni, àbí? Aha. So wọ́n dẹ̀ ní táwọn bá parọ́ ọmọ kan ṣoṣo, wọ́n dẹ̀ ní mo wá béèrè £5,000, àbí? Okay. So màá fẹ́ kákọ́, ẹ jẹ́ ká máa dé o, ẹ jọ o, ẹ máa mú àwọn puzzle yẹn dání o.
I think. Then later, onígbà tó dé ní Nàìjíríà, nígbà tó wà Nàìjíríà, èmi àti Vivian a máa lọ sí ilé ẹ̀, a máa lọ wo ọmọ ẹ̀. Tẹ̀bá yìí ilé ẹ̀, ooo, no, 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 ilé dàbí, ó dàbí ilé ghetto, very smelly, very dirty girl, very dirty girl, very dirty girl.
Disgusting. Wọ́n dẹ̀ máa búyàn. Tán rí ilé ẹ̀, wọ́n máa bú. Dirty.
Mo ti sọ̀rọ̀, but I need to voice out.
Tó o fi pè kíní yẹn wà nínú ẹ̀.
Ó parọ́ mọ́ mi pátápátá pátápátá, but Ọlọ́run máa fìyà jẹ wọn nú, because not for a single day ni mo ní interest pé mo fẹ́ bá wọn sùn wọn ní ọnú tí mo tó wọn náà lè wọ mi lójú then, wọn náà lè wọ mi lójú then. Mo gbé káàdì fún òun ní pé báwo wọn ò tí ì jọ kó náà ti jọ. I gave her my card, my debit card, pé lọ jẹ́ owó wà gbà yẹn, owó wà gbà yẹn.
Ah ah.
Mo ṣe legitimate
Máa gbé, máa kọ́ tiẹ̀. Ẹ bá mi wo mínísì, máa kọ́ tiẹ̀ lọ Instagram, máa tag àwọn City Boy, àwọn Tinubu, gbogbo wọn. Ó lè lọ́mọ yìí sẹ́.
Kí lẹ tún gbọ́?
kí
Ẹ ní sùúrù. Kí la tún gbọ́ bẹ́ẹ̀?
City boy.
Ẹ́
Àwọn máa tag àwọn city boy.
Àti
Wọn ló lè lọmọ yẹn.
Okay, ẹ ṣe. Ẹhẹn. I don't need to be spelling it out like ABC because I want to believe that I'm speaking with adult, intelligent people. Ẹ má gbàgbé pé mo sọ statement kan, mo ní ẹni àfẹ́ àlòrán, and I'm not explaining to the audience for them to believe me. No, I am defending myself. Because if I don't play some videos and I have it in my own archive, wọ́n lè gbé lọ lórí internet. Èmi dẹ̀ fẹ́ save it for myself. So for the audience that are listening, I can cruise ni o. You guys are just minding your business. I am not explaining to anybody to believe me. This my video is not for anybody to believe me. I care less. I am not asking for any human support. I am only standing on the truth. And I am only standing with God. Orúkọ tí bàbá mi sọ mí, ó ń rò mí, mo bá Olúwa dúró tàwákálítù. Bàbá mi dẹ̀ ti sọ fún mi pé gbogbo ọjọ́kíjọ́ tó bá ti kan òkè tó kàn sàlẹ̀, tí mo wo wájú tí mo wẹ̀yìn, kí n fi òtítọ́ ṣe àpáta ìtìsẹ̀ mi, pé láyéláyé mi ì ní ṣubú, ọ̀tá ò dẹ̀ ní yọ̀ mí. Láti 2017 tí mo dẹ̀ ti ń dúró sórí òtítọ́ yẹn, mi ò tí ì rí kankan nínú wọn tó bì mí wó. Mi ì dẹ̀ ní yí ìpinnu bàbá mi padà. Orí òdodo yẹn ni màá máa dúró lé. Tí n bá wá parí iṣẹ́ yìí, mo máa fèpè lé. Èyí tí mo sọ ní 2017, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ. Èyí tí mo sọ ní 2021, 2022, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ. Èyí tí mo sọ ní last year, kò sí èyí tí ò wá sí ìmúṣẹ ńbẹ̀. Kò sí, mi ì tí ì rí. Ó ní kó bá òun tag City Boy. Tó bá jẹ́ ọmọ àná gan tán bí lánàá. Ìlara. Wípé orí Wọnúọlá pókàn fẹ́ ṣoríire sẹ́. Ẹ bá mi lọ babẹ̀ jẹ́ fún. Mo fẹ́ dìtẹ̀ mọ́. Mo fẹ́ jẹ́ kán wá wò ó. Irọ́, mo fẹ́ purọ́ mọ́. Mo fẹ́ bà lórúkọ jẹ́. Ibi tó ti fẹ́ rí jẹ yẹn, mo fẹ́ lọ dínà ọbẹ̀ mọ́. Wọ́n wá ní kí ni Wọnúọlá yẹn ṣe fún ẹ? Wọ́n ní wọ́n pé ó bú mi.
In tó dẹ̀ ń lọ lórí íńtánẹ́ẹ̀tì as a blogger, mo rí i pé ó parọ́ pòwùn nílé márùn-ún, mo ní kí n wá tú láṣìírí. Tí fídíò bíi tí Wọnúọlá ò dẹ̀ ti bú ẹ táàrẹ́ rí, tí Wọnúọlá ò dẹ̀ sọ pé òun nílé márùn-ún bó o ṣe sọ, tí ò bá wá kí ń ṣe ìlara, tí kò kí ń ṣe ọ̀tẹ̀, tí kò kí ń ṣe kẹ́ni má ní ẹ̀dá, tí kò kí ń ṣe arógo ṣáájú ológo fẹ́ gbògo jẹ́, tí kò bá jẹ́ àgbà gidi, kí ló fẹ́ mú mi gbọ́ wípé Wọnúọlá lòun nílé márùn-ún? Mo wá mọ̀ọ́mọ̀ dá sọ́rọ̀ tí ó kàn mí as a blogger, mo ní mo fẹ́ tú wípé rọ́ ló ń pa. Mo wá dá fídíò sílẹ̀, mo ní ẹ tètè bá mi wábi tó ti ń ṣiṣẹ́ o, ẹ tètè bá mi wá àwọn tó bá jọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ èèyàn pàtàkì, ẹ bá mi máa tag gbogbo wọn, city boy, city boy. Mi ò ń ṣọmọ àgbẹ̀kọ́rùn lọ sóko o. Mi ń ṣọmọ àná. Tó bá bá mi fojú sọ, mo gbọ́. Tó bá fọwọ́ sọ, mo mọ̀. Tó bá fara sọ, mo mọ̀. Ẹ má gbàgbé pé mo sọ nínú text message tí mo ṣò pẹ̀lú Sister Vivian pé mo ní ẹ fẹ́ sọ báyìí níta, ẹ ní kí bọ̀dá Wọlé lọ pè. Bọ̀dá Wọlé dẹ̀ ń pè lọ́wọ́, wọ́n ní mo wá sínú Messenger, mo ní káwọn wá fún mi lówó òkú bàbá mi, àwọn wá fún mi pé wọ́n á ní 200 kìíní. Obìnrin tó wá wà ń bẹ̀, á wá gbóhùn ẹ̀ lábẹ́lẹ̀, ó wá sọ pé 200 bá 100,000 máa ní. Ẹni sùúrù o, kò tí. So that means wípé message mi sí Sister Vivian pé mo ní bọ̀dá Wọlé ló sọ bẹ́ẹ̀ fún yàn tó wí fún mi. Wọnúọlá ò mà tí ì purọ́, a mà ti ń rí similarity, puzzle yẹn ti ń solve bọ̀ díẹ̀díẹ̀, and we have a fantasy láti sọ pé Wọnúọlá máa ń purọ́ gan. Wọnúọlá máa ń purọ́, lórí burúkú ọmọ ni. Wọnú dẹ̀ máa ń ṣe show, ó máa ń gbé evidence tí. Wọnú máa ń ṣe show, ó máa ń fi receipt sí. Wọnú máa ń ṣe show, ó máa ń yí àwa tó fẹ́ yé. Àmọ́ ẹni àfẹ́ àlòrán, ẹni àfẹ́ ń lù tó ń darin. Ẹ jẹ́ ká gbìmọ̀ pọ̀, ẹ jẹ́ ká fi ẹ̀mí àìnífẹ̀ẹ́, ẹ̀mí kẹ́ni má ní, ẹ̀mí kó má ṣe oríire, àní ẹ jẹ́ ẹ̀mí ìlara, ẹ jẹ́ àpapọ̀ mọ́. Ojoojúmọ́ mò ń wẹṣẹ́ ìlara. Ọjọ́ kan ló máa ṣiṣẹ́. Á ṣiṣẹ́ ńjọ́ kan. Ẹ jẹ́ kí n máa play ẹ lọ.
Bọ́bà, mo ṣe ṣe máa yẹn legitimate ni, legitimate. Mo sọ fún wọn ní pé tó bá mú èèyàn wá, I'm prepared to give you 1,000 per head. So cut it short, ó wà bá mi máa yẹn pé kí n jọ pé kí fóònù o, kí yóò ní owó 5K. Mo ní pé wọnú mo lè mo kí yàrá lówó mọ́
Kò yá ò ní £5,000. Ẹ pè wọlé, gbogbo ẹ̀yin tí wọlé tó gbá ní London, ẹ pè wọlé. Mo ń gbọ́.
tí bá yáyọ̀ ní owó wọ̀ ní sọ òótọ́. Even that's 2023 yẹn, I was duped of £35,000. Owó wà gbà yẹn, owó wà gbà yẹn, owó wà lọ́wọ́ gbà yẹn.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ ń gbà yín, mo gbọ́ bẹ́ẹ̀.
Ẹ má bínú o, mo fẹ́ hold ẹ̀ back.
Wọ́n.
Ẹ má bínú o. Ẹ jẹ́ ká rántí ibi tá a gbọ́ dé o. Owó wà nígbà yẹn la gbọ́ last o. Ẹ jẹ́ kí n ṣí kámẹ́rà o. Ẹ ní sùúrù. Ṣé mo pé kálukú ti ṣe fàájì o? Ẹ rántí pé ẹ ti ṣe fàájì, ẹ ti ṣe ṣóò lọ o. Èmi ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tèmi ni. A ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. Ṣe rí gbogbo narrative tẹ́ lọ keep ní public yẹn, àjọ máa keep ẹ̀ public náà ni. Mo fẹ́ kẹ́ ẹ wo minute yẹn o. 4 minutes 11 seconds, àbí? So five, ó kù 5 minutes 11 seconds. Ṣe pé mo sọ fún yín pé what's it called? 9 minutes ní fídíò yẹn. Tẹ́ bá rántí pé mo sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mélòó ni máa sọ tí máa fi rọ́kùn láyé mi nígbà tẹ́ ẹ̀ ní nà mí? Tọ́lọ́run ò dẹ̀ jẹ́ ń gbábọ̀ gàrí wálé yín. Ah, tí n bá sọ ṣàkàlàkàtà bá làgbàlagbà tèmi máa ń sín tọ̀. Who's gonna check me? I said what I said. Ó kú bàbá ńlá kú ẹni tó lọ́rọ̀ tó fi fẹ́ sọ pé mo ṣe sọ. Pàlàpàlà ìwà àpàlà. Àsọ̀rọ̀ kan lọ́rọ̀ gbọ́ tọ́lọ́rọ̀ bá gbọ́. Kí ni bàbá ńlá kú pọ̀rípọ̀rí ọlọ́rọ̀ fẹ́ ṣe fún mi?
Ẹ ní sùúrù, mò ń bọ̀. Tí time àti lọ gbá àwọn ọmọ mi bá tó ní school, tí n bá fi yín lẹ̀, ẹ ní bínú bá padà wá, ẹ má worry. Ó yá, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo sọ pé ó ní pé I can't give you £5,000.
Ẹ ní sùúrù o, kó má dàbíi pé mo sún sẹ́yìn àwa ó yá o.
Ni mo mọ̀ ń gbà yín, mo gbọ́ bẹ́ẹ̀.
Mo sọ pé ó ní pé I can't give you £5,000. I have fẹ́ dashing you £2,000. £2,000 mi pé mo fún ẹ ní, mo máa fún ẹ, mo máa dáṣẹ ni.
Wà á dáṣì ẹ̀.
Oh, there was money.
Ẹ tó lóun kọ́lé ogún.
There was money on me. So ó tọ́ bẹ́ẹ̀ mí pé ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ power tap o, ẹ power tap, ẹ share, ẹ power tap, ẹ share, ẹ jọ̀ọ́.
Okay, I'll give £3,000. Dẹ́bi pé tó bá rí èèyàn tó bá ṣe serious.
Ẹ máa fún ní 1,000 per head.
Màmá wọn sáré ló
Fair enough.
Serious yẹn mo ń gbà directly látọ̀dọ̀ ó manager òyìnbó tí ọ̀rẹ́ gbá mi of £12,000 ní ó ṣàfihàn títí bí ní ó sì fún mi sí ní COS. Ó sì rí ẹni ó sì promise ní sí COS wọnú. Ó wá yá, I gave her that £3,000. Then later ó wá gbé problem wá, ó wá gbé problem. Èmi ò mọ̀, mo ṣàfùn lówó yẹn.
But o gbọ́ tí gbogbo èèyàn máa ń sọ pé ó máa ń lu jìbìtì kiri ni wọn ní òṣìṣẹ́ olè ní. Gbogbo èèyàn máa ń sọ lórí social media, máa píkì, máa sọ pé ta ló ń sọ̀rọ̀ gbà mí.
Tó gbọ́n mà, mo ṣàfùn lówó yẹn. Then nígbà tí nísìnyí ó fẹ́ lọ sí Canada, ó gba admission. Then I told Vivian pé bá mi wo account mi, just send the money to my niece because mo ní time, mo ṣiṣẹ́ náà. So
Ẹ má bínú, ẹ máa ní sùúrù fún speaker yẹn ni, ẹ má bínú, ẹ má bínú. Ẹ bá mi power tap kẹ share.
Wọnú tí mo ṣe, ah, ó wá kí pé, ah, kí ló fà á? Èmi àti wọn ló pọ̀. I was so stupid.
Ó máa bẹ̀ jẹ́ kiri ni o.
Mo sọ because èmi ò èmi mo sọ wíwí rà pé mo wọlé ṣe báyìí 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 báyìí. Kẹ́ bá wọ jẹ́rìí, ó ti mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀. Ó wá, ah, mo ti gọ̀ jù. Ó wá sọ fún mi pé all our chat ike kí delete ẹ̀. Èmi ò mọ̀ pé ó máa dá gbogbo ẹ̀ mọ́ mi ní orí ni. I deleted everything.
Ẹ má bínú, ẹ power tap, ẹ power tap, ẹ bá mi share, ẹ power tap.
Vivian.
There's only 2 minutes 11 seconds left. Ó máa tó tán.
Àti Gbókòtadé wọ́n gbàjà báyìí wá sí online.
Ó máa bully ẹ̀yìn.
Ìyá máa jẹ wọnú. Ó parọ́ fún mi, fún everybody online ni pé because bó lè sọ̀rọ̀. Ó parọ́ fún everybody pé èmi fẹ́ bọ́ òun sùn.
Ó lè ní. Àlọ́ wá bẹ́ẹ̀ mi náà kí n dáhùn lókòwò.
Ẹni tí kò lè wo ojú mi tó máa sọ̀rọ̀.
Ó ṣe bí ọ̀rẹ́ ẹ̀ ló ń fẹ́ Vivian, ó ṣe máa tún sọ pé ó fẹ́ bá a sùn.
Jẹ́mu ọmọ yẹn ṣe he's heartless, ó ń parọ́ jù, ó ń parọ́, and Ọlọ́run máa fìyà jẹ níbi tó ní ọmọ mọ̀ pé ó ń gbọ́ mi báyìí.
Mo máa tag City Boy ní ìsìn. Ẹ máa sọ̀rọ̀ máa tó lórí TikTok.
Èyí tó dunni ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní ẹ sábọ̀dù pẹ́lẹ́ tí ẹ ó kú yá.
Mo jẹ́ mọ́ o, bọ̀bọ̀nú wọ́n ṣiṣẹ́ òfin mi, wọ́n parọ́ mọ́ mi.
Èló wá ní owó ẹ̀ tó wá sí lọ́wọ́?
₦100 million
Ó máa já ègbè, mo ti gbàgbé ẹ̀.
Ó ní kò delete ẹ̀.
Owó yẹn ọ̀
Ó kù 55 seconds, ẹ ṣáà ní sùúrù.
Ọmọ yẹn ṣe tí.
Ó lè gidi, kò lè ṣiṣẹ́ láyé ẹ̀ tó máa fi kú.
Ó claim pé èmi bọ̀ wọ̀ sùn.
Thank you.
Èmi ò bá sùn o.
Olóòbá ń sùn.
Onítọ̀tí ni o. Èmi ò bá sùn o.
Bọ̀tọ̀ ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni, kí ló náà fi làbò lẹ́fọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ fún?
Tí bá bá wọlé sùn, kí bá gbọ́ ọ tí mo fẹ́ attempt láti bá wọlé sùn, ọ tí mo ní intention then láti bá wọlé sùn, gbogbo nǹkan tí mo wá ní ayé mi kí má rí. Ó parọ́ gan o, ọmọ burúkú dẹ̀ ni.
Ó kù 19, ó kù 19 seconds.
Ẹnu ẹ̀gbọ́n máa ṣe belebele ní ọmọ òsì tó pé ń jà.
And Ọlọ́run máa fìyà jẹ, Ọlọ́run máa fìyà jẹ o. Mo ti falẹ̀ fún Ọlọ́run.
Ó kù 4 seconds, ẹni sùúrù.
Ó parí mà, ó dàbọ̀ mà.
2 seconds.
Ẹ ṣe Wọlé Adégbò.
1 second. Okay. Mo lérò pé gbogbo wa la gbọ́ nǹkan tí Mr. Wole Adegbenro sọ níbẹ̀ yẹn. Mr. Wole sọ wípé ṣé mo tiẹ̀ tẹ́rú tó ń wo àwọn lójú ṣá, pé mo purọ́, pé mo máa ń purọ́ gan, pé mo béèrè £5,000 lọ́wọ́ àwọn. Another thing he mentioned is that I told him to clear our charts. Another thing he also said and made mention is that him and Sister Vivian always come to my house when I was in Nigeria. He also said I asked him for money to feed my children, and he never had any intention to sleep with me. Okay. Remember when I served him the court letter on his number, and he sent the court letter to Esabod, whereby confirms that he received the letter, the court summon. We have seated the court last week. He wasn't present, and if he did not turn up, he cannot lie that he wasn't served, because the motion to serve him via electronically was permitted 2 weeks ago, I think. And no, a week before he was served electronically. Then I served him the moment I got the permission to serve electronically. And the confirmation that I had that he received the court summon was that his WhatsApp message turned blue. And the second confirmation that he received the court summons, excuse me, sorry, was him sending it to Esabod, whereby Esabod showed it on a live screen. And that was recorded on a live stream. The third confirmation that he received the court summon was him talking about it on his Facebook status, and it was screenshotted for me. Three confirmation, undeniable. So there is nothing like the number was AI or the WhatsApp was edited or anything. And the WhatsApp also have dates, year, month, with his number registered to him, the number that he received the court summon from. I say again, if you are going to put your mouth into my case on this social media, think about your integrity before you come. If you still want it to be intact, you're not dealing with a foolish woman. You're dealing with an educated person. Okay. So let's go back. The WhatsApp from Mr. Wole is this. And I want you to be seeing the number correctly. I said, at the cook rice, I'm tired. Can I come to dinner? Àánú yín ṣe mí. Let her catch you. She will fry you in the pan. Ha ha ha. Ìyẹn èmi náà. Then I laughed. Okay. So somebody that said I came into his thing to ask for money. Abi? Somebody that said I came into his What's it called? What's it called? Somebody that said I came into his messenger. Abby? Okay. Somebody that said that I came into his mess and I told him to clean all the chat, isn't it? Okay. And let's go back to when he first sent me money. Oh, okay. This is it. Remember, he said I asked him for money, £5,000. Ṣé rántí o? This is Uncle Wole sending me message on the 27th of June, 2023. At what time can we all see here? At what time was, how many messages came in at what time? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó. 5:29 a.m. 5:29 a.m. Three messages came in at 5:29 a.m. By 5:30, a minute interval to that, another two messages came in. 5:31 a.m., one message came in. 5:32 a.m., another message came in. 5, that's 6:05, another message came in. 6:05, another message. And 300 was a gift to you. 606 within a minute. 606 within a minute. 606 within a minute. 607, 607, 607, 607. Right. Now let's get into the text message, what it entails. £2,000, 500. That client, you charge him 5,500. Can we see something that is very similar in that statement from him? He said, I asked him to borrow me £5,000. And I also bring a lot of problems to him, like saying I can't feed my children, etc. And he gave me his card. And he also said he can't loan me the £5,000, but he will give me £2,000 for free. And if I bring anybody that does a COS with him, he will give me £1,000 per head. I hope we all listened to his video very well. So, and £2,000, 500. That client, you charge him 5,500, but paid first inter bó ṣe sọ àkọ ẹ ṣáà gbà bẹ́ẹ̀ fún eh? Of 3,000. She has responded to Osha, told her you got to know via Iya Ijo. And if you remember, if you can recall, last month when I was doing the video in the middle of the night, when I show some screenshots of the chat message between myself and Mr. Wole Adegbenro, and Isabel said she was streaming me. However, I don't know. But she later said that what I did is not good. But when she was jumping up for joy, when Mr. Wole called into his on the show, she was happy. That was okay. Oh, really? Okay. So I was meant to accept the blackmail. I was meant to accept the lies on me because it suits your own perspective about me, right? All right. And he went further to say, tell her you got to know via Iyajo. Please do not forget, Iyajo is in Esabod group. Iyajo is a friend to Esabod, is a Esabod member, one of the founder of Ewe Nation. Iyajo is still alive. Iyajo can be reached. Till now, Esabod has not brought Iyajo out to debunk this text message. They kept the narrative. Olè ní wọnú, ó máa ń yáwó kiri ni. So that clarifies that they only want you to know and they only want to tell you what they want you to know. It's a gang fight on Wonu. Let us blackmail Wonu. And what is the main focus of the reason why we are fighting Wonu? City Boy Movement APC. Wonu cannot. Ṣoríire iwájú wa ká lajúlẹ̀. Kò ń ṣe ẹjọ́ àwọn Esabod o. Kò ń ṣẹjọ́ wọn o. Ọlọ́run ọba ló dé lọ́dọ̀ tèmi o. Ìlara ni o. Kí n tó mọ̀ wọ́n ni mo ti máa ń rí ogun ìlara o. Lèmi ti máa ń rógun elénìní o. Lèmi ti máa ń rógun kan ẹjẹ́ àdúrun mọ́ o. Lèmi ti máa ń rógun ẹjẹ́ àṣàpawọ́pọ̀ lé lórí o. Bó ṣe ń lọ lọ́dọ̀ tèmi nìyẹn. Regular customer ni mo dẹ̀ máa ń borí ẹ̀. So ẹ má fọ́.
Ẹ má tí blame anybody. Ntọ́lọ́run fi rán wọn nínú ayé wọn náà ń ṣe yẹn. Wọ́n ní láti kópa. Player ni wọ́n, kò ń ṣe the real game. The real game gangan lèmi. Èmi ní dẹ̀ máa padà win. You cannot win the game. You are only a player. Ṣó ti yé? Ẹ má fi làákàyè bá mi lọ. Ọlọ́run fún mi gidi o. So this is Mr. Wole sending all these messages to me in the morning. And we are still waiting for Iyajo to debunk that. This message contradicts the statement Mr. Wole said and used his only son to curse himself if he was lying. This message contradicts that. So when someone is swearing on their child or children, be careful. That shows a sign of desperation. When you're showing a sign of desperation, what does that tell me? It tells me is that you're eager, you have some hidden agenda, you have something to hide. So you're desperate to be believed. You're desperate to be heard. The truth is not loud. The truth is always silent. And I don't need to wrap it up as a gift, as a Christmas gift to anybody before you buy it. The truth is just, it's beautiful. It's very simple, very subtle. I don't need to swear on anybody's children. You don't need to swear on your father's grave. All you had to do was say your truth and just, since you know it is the truth, however you want to receive it or people want to receive it, that is their own cup of tea. As I said, I am not here to prove anything to anybody. I am not doing this live stream for anyone to believe my side of the story. I am defending myself of the narrative that has been pushed outside about me. Èmi ni mo lorúkọ, èmi ni mo lògo, èmi ni mo ní face. Yorùbá ní tí orúkọ bá ti bàjẹ́, ògo dópin. So no one can tell me, why are you doing this video, ṣàlàyé? Please, I am not ṣàlàyé to you. You're not obliged to listen. So let us have that in mind. Okay. And let's go forward. This is Uncle Wale. Uncle Wole, before the message of the Fkni, says money refunded to you was from client. He was the one sending me text message that I should tell my sister Vivian that wọ́n bá ti béèrè lọ́wọ́ mi, I should say the money refunded to me was from client that you asked me to pay you bit to the clients. Okay, wọ́n tún fi question mark sí 20,500. That client you charge him 5,500. Tẹ́ bá rántí. Yeah? Okay. So let me also now move forward. Ah, Mr. Wole. It is well with you. Hmm? So, yes, ẹ pẹ̀lẹ́, it is well. I understand. I understand. Somebody that said he has no intention to sleep with Wonuola. Wonuola that cannot look at him in the face. And he sent message to Wonuola, drop dress topless according to Esabod. No bra, nothing. Wonuola responded, ha, wahala. And he responded, yes, ke. Wonuola said, mi ò ṣe o. He said, do jọ̀ọ́, ha ha. No, jeans and top. Ó ní, Mi ò, Wonuola said, mi ò lẹ́mìí wàhálà o. Mr. Wole said, I see. Mr. Wole that was swearing on his only child that had no intention of sleeping with Wonuola. Wonuola that cannot look at him in the face. And he went further by telling Wonuola how to get to the party of his birthday. Tell him that you are. So when I was screenshotting that place, I think the date covered it, 24th of June 2023. Me, that you have heard me talk about him long time ago. Fortunately for me, I responded to that message by pressing on it to reply. So we can see the full text that he sent. Tell him that you want to surprise me, that you have heard me talk about him long time ago. And I asked, is it black and tie or what? And I said, okay.
Oh, dress topless, according to Hesabod. No bra, nothing. Laugh, laugh, laugh. That if he could bring you to the party. Who are we referring to to bring me to the party? That is Uncle Wole's friend that lives in Dagenham or Barking, if I can recall. Please do not take that for a fact. I can't understand. I can't remember that part yet. So he said to me to call his friend and tell his friend that I was a schoolmate and I wanted to surprise him. As a matter of fact, the friend was a schoolmate. I wanted to surprise him that he should bring me over. And why did he has to tell the friend to bring me over? Was Wonuola trying to avoid going to the event, or what could have caused that conversation? Because I said I don't want to come to the party. I said I don't have a car. I even said I don't have money to come. He said no. He will fulfill everything. He will make every situation easy just for me to be there. My presence was enough for him. My presence. So this is somebody that had no intention of sleeping with Wonu. This is somebody that Wonu cannot even look in the face because Wonu is scared of him. Okay. So he sent his friend's number. His friends, I'm very sure he will remember. And the friend said he can't take me to the party, that he had another party, he will be drunk, blah, blah, blah. So I went back to him to tell him. And he said, okay, he will send me Uber to get and come. And I said, I don't even have a childminder. He said, don't worry. He will call his church member to come and stay with the kids and he will pay the person. Right? Okay. And I quickly want to clarify the part where he claimed I came into his messenger to ask for money. I quickly want to get back to that. And let's go back to this, right? I did my dad's 1 year remembrance on the 27th of December 2022. My dad passed away in 2021. And this is Uncle Wole sending me message. And driver, I said, we have. Okay. Ankara is 15K. Uncle Wole said, okay, let me buy a cab for my dad's driver or Ankara. And I said, okay, okay. And he asked me, what do you think? I said, Ankara only is 10K. And I said, anyone, his choice. I left the decision up to him. And this is it. And he said, okay, we'll ask him what he wants. We'll ask him what he wants. Okay. And this is the message that he sent to me prior to asking me for Ankara's details. 8th of November 2022. Uncle Wole said, Mommy wa. And I said, Daddy wa. Aha, hoko. You can see. And he laughed. Hope you good. And you can see the way he has been sending message. I've not responded yet. Let me get a cab for the driver only. Viv doesn't like him. So how much together? This is somebody that said, hi came. Somebody that said, hi came to his messenger. Hi. That's what he said. That I came to his messenger to ask him for money. I came to this messenger. I. That's what he said. And I'm also going to go back to another chart. 20th of April, 2023. He sent me message. Wonu, can I call you then after my work before 17 p.m., please? And I said, no need, uncle. Don't worry. Goodbye. And he said, okay. He messaged me on the 5th of 2023. Somebody that said I told him to clear all our chats has been the only person that has been deleting messages here. Throughout all the screenshots, I have over 200 screenshots of our chats. Uncle Wole is the only one that has been deleting messages.
And he claimed I, Omowonuola, told him to delete our conversations because I know what to do. And I said, ha, I can't take this. Lie, never. He said, don't be mad at me. All deleted. If I should tell you what was deleted, would you believe it? Would you believe it? And I'm not going to go further because I know my onions. I'm a legal practitioner and I know when not to cross the line. I know you have all your ears pinned to this show. You want to grab something. I won't give it to you. So you might as well relax. Okay? And I will leave the imagination to the rest of you. And let's go back. This is November 2022. He forwarded a dispatch a rider text message to me. Good evening. The Uber called me now that he is coming tomorrow. I told him I'm going to church. He said by Monday he will bring it and I will pay 4,000 naira for delivery. Should she give him 4K? I said 4K. He said, yeah. He charges his delivery fee anyways. And he said, I don't know how they operate in Nigeria. Oh, okay. Money, because I don't know him, but use him because he is a dispatcher. And he said, okay, we'll tell her to pay them. I think the message was coming from his mom when they wanted to deliver the aṣọ ẹbí that he asked for. Aṣọ ẹbí. And Wole said, Uncle Wole also said, he sent me somebody that said, what's it called? Oh my God. Ah, wait, oh, uh-huh. This is it. Somebody that said he sent me, I was the one that came and requested. This is a receipt that he paid for the 10,000 naira Ankara. Receipt that he sent to me. 10,000 naira for Ankara. Because I gave him the price for the Ankara. And he's still the one deleting message. He has gone. If he hasn't had the cap to it, please. We send the money this afternoon. Money no pay. How much is the cap and the adire, please? I only send Ankara only. It's 10K. Okay, so the cap is too late. I said yes. He doesn't need it. Okay, we send you 10K now. What number can the dispatch call, please? He is on the way to your house. He sent me his mom's details. I told him to add Ankara for the driver. And I'm very sure you guys can continue to read it, right? Somebody that said, I came to his inbox. Hmm? Okay. Somebody that said I was the one that came into his inbox. Abi, I asked him to borrow me money. One, send me your account number. I can't again, please. And I said, oh, ha. I sent it you. And what did you put here? He put Kileri. What did he put here? Ṣé mọ̀ pọ́n ní 100 million, 35 million naira ní tá bá máa ṣe sí náírà. Ṣé ẹ rántí pé speaker wọn sọ bẹ́ẹ̀ £120. Wọ́n dẹ̀ fi kí ni wọlé sí. I hope pé ẹ lè rí o, àbí ẹ ṣe. Buy ice cream for my Dara only. I came into your inbox. Mọ́mì mi ò tí ì fẹ́ kẹ́ anybody fún mi ní question báyìí. Ẹ ní sùúrù mà, cause mi ì fẹ́ kẹ́ stop me from anything. Ẹ jọ̀ọ́, mi ì lè, cause mi ní dáhùn. Mi ní dáhùn. Ẹ ní sùúrù. So I went into what? Into his inbox to ask for money. Àbí bẹ́ẹ̀ kọ́? I went to his inbox to ask for money. Àbí? So, and he said, I was the one. Abi? Okay. And I also want you to see something. Mommy, mi ẹ má bínú. Ẹ má bínú. Because I needed to do this. I also want you to see this message, ẹ jọ̀ọ́. One, oh, money, yes. Because I don't understand this. Oh, yeah, fish me out. And he ran the and I was like, ow. He said, haha.
Money, I don't get it. What really happened? Well, no, and I said yes, because I don't understand it. You will. Money, ah, don't you love this woman? Money, máa wòran, àbí? Okay. And I also said, money, oh, ga o. Okay. And he said, worry, má worry. So he typed it again. And I said, ah, your anger is bad. That's one anger issue. Mi mọ̀ bóyá wọ́n ní anger issue. And he later said to me, this is it. Somebody that said I was the one. I don't know, ṣé ṣì lè rí báyìí àbó ṣì blurry. Somebody that said I was the one that told him to clear the message. He said, she will definitely see your names that I have been giving you money. Money, ha, Jesus. Please tell her before she see it. Oh, Jesus. Ah, or do your account yourself. I don't want any problem, please. Ah, and he went, she knows I you gave me people. Let me go buy yam outside. Ah, money, how many people? Said, have he haven't eaten breakfast. Money, how you I want, and he said, how you mean? So gbogbo àwọn kinní yẹn kò yé mi, àwọn messages yẹn, ẹ̀yin náà rí pé àwọn òyìnbó yẹn dàrú bákan. So èmi ń béèrè pé kí ló ṣẹlẹ̀ gangan? Ah, please o, tell your woman, don't you love this woman? Don't you love her? And he said to me, kí n máa wòran tèmi. That's what he said to me. That's what he said to me. And after, if you remember all the long messages that was coming in a minute interval that he woke me up with, this were my own response to him. My own response. And £300 was the gift. Money £300 gift he care. How is that my fault? Must I tell her everything about my life? I don't why told her that? Mo tún question money. You told them all these things. You are the one causing problems. God, shaking my head. How can I don't know? How can she check? I don't understand. How? She just went and checked the transaction on your bank and only me she's asking about. So I was confused. I'm doing well, my sister. Thank you so much. This is the person that was cursing on his only son. This person. So that voice note, I hope we have cleared it a bit. That voice note. Somebody that had nothing in mind to do with me. Somebody that claimed I went into his messenger to borrow money. And this is another text message that I'm going to show. 17th of June, 2023. No, no, couldn't talk in London till Monday. Money, okay. Money, yeah. Money, enjoy. He put a love emoji. And after the called and I said, thanks, Wonu. Sorry for chatting late. Had some issues with her. Money, what issues? No problem. Who do you have issues with? Your client or who? Somebody that said I can't even look at him in the eyes. Somebody that said I can't look at him in the eyes. All right. Okay. And this is the minder that he sent to me that I was giving him the feedback about. Apostle, etc. I told him how to come and meet me there. Oh yeah, but that I told him. You should have come now to chop breakfast. He wanted me to spend the night and eat breakfast the next morning. And I said, ha, kids, the woman has to go. She told me she has church. And he said, Wonu, with a surprise emoji. And I said, good morning. What happened? The night of his birthday, I had the whole 4-2. He gave me the time to arrive for 7 p.m. He sent me money for Uber.
While he was sitting next to his girlfriend in the club of 042 Lounge, London, he brought out his phone to put another money in my account to do Uber and go back home. His eyes were on me all night. He was the one that told me that there was a day you guys were making love and he had me in his head. And I said it to my friend. When the fight broke out, my friend told my friend that I said this. And I said, yeah. So the narrative of Wolokubarai, I don't understand that part. He told me that. I wasn't in his head. I wasn't in his head. I was the one asking him to go back to his girlfriend. And this was his response when I said that. Do I look bothered? She has destroyed my heart towards her. I said, Ogao, don't be like that. It's unfair. What really happened? Because I don't get it. Sorry, on phone with my dad. Be right back. Okay, just calm down, please. Settle the matter, please. She has override me. Fish me out running. He had no intention. I can't look at him in the eye. And the reason why I kept quiet was still defending my own gender, was still having respect for my own gender, was still being loyal to my own gender. Why? All this while, matched on my name, dent my name with different types of narratives. And I was still standing with my gender. And if I come out and speak, I'm a bad person. If I should cough, I'm an evil person. If I should report to the legal police, Bumi Kim Buenin, why did she run to the police? Really? We will get to that. This series have part 2, 3, 4, 5, 6, and you will all enjoy it. And I'm going to show more evidence. This is it. Another text message. You better go back to your wife. He responded, already blocked her. Àbí kò fẹ́ dá fún wife ni. I screamed, ha, ha, stop, Joe. What do you mean? Calm down. You're upset. You will settle. Please don't do that. I am tired of her. I asked what happened. And I'm going to speak on the morning again. Was okay. I had to beg her. I said, what? Morning. What happened? I'm still in confused. And he said, yeah. I said, what happened? She saw the bank statement. Now, when? Let me be brief. 3K return for your client and 300 for you at different time. Last night, I said, what happened? Before you started telling me what to say. Kí ló ṣẹlẹ̀? Ṣé mi mọ ìyá àjọ? Ṣé mo ní nọ́mbà ìyá àjọ? Ṣé mo bá ìyá àjọ sọ̀rọ̀ rí? Tó fi jẹ́ pé ìyá àjọ ló máa sọ fún mi pọ́n kó wọlé ń ṣe COS fáwọn èèyàn. Ìyá àjọ wà láyé, wọn ò tí kú. Ìyá àjọ, please come out and debunk me. Please come out and debunk me. Have I ever spoken to you? Have I ever asked you about any COS? Why would Uncle Wole be telling me what to say in my response when I am, in fact, the person that came into his messenger to ask him to borrow me money? As usual, torí Wọnúọlá máa ń yáwó kiri. Why? You all had your time, remember? You all had fun. Oh, you had better fun. Loads of fun on my name for months. You didn't think I was going to let it go, did you? You'll be foolish to think I was going to let all that go. I will do illegal. I will do analysis on your videos. We are in for the long summer, guys. You better wear your hammer and come back out. Ẹ rí pé gbogbo ariwo yín yẹn mo fún yín lára balẹ̀, mo jẹ́ kẹ́ ẹ gbó dáadáa. Nkálukú yín ṣe sí a. Gbogbo yín lẹ rí monetization gbà. Inú yín dùn gbàǹgbòs. Ẹ ṣe fàájì.
Very good. And somebody that said I came to his house to, I mean, his inbox. I came to his inbox, isn't it? Okay. I came to his inbox to beg him for money. Isn't that what he said? Okay. And he was used cursing on his only child. Only child. Tọ́lọ́run bá fún ẹ. Because of what? If I was the one that came into your inbox to tell you to give me money, because this my late dad's remembrance party seems to be a problem for your entire clique. Kindly please power tap. People are really flagging me. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Please, power tap and share, please. Ẹ jọ̀ọ́. Seems to be the center of the talk. It's easier now because after all, Sister Vivian náà send mi lówó pé Àṣàkẹ́ òun lọ sílé lọ ṣe òkú bàbá. I think she sent me 250 or 200. I posted it on Facebook at the time. I'm sorry. Huh? Please. Because it seems Ẹ má bínú. It seems to be the center of the attraction. It's as if you guys were not expecting me to be capable of doing such for my dad as an only child, or the Ilara was that much. Ẹ máa ro mí pin o, Kábíyèsí Olódùmarè, ó mà dẹ̀ ṣé, mo mà dúpẹ́ kẹ̀. Ọba ńlá tí ò dojú tì mí. Alágbára ńlá, kábíyèsí rẹ̀ tó tóbi lọ́ba rẹ̀, mo mà dúpẹ́, ó mà ṣeun. The Jimmy Choo perfume that you sent to me is still here, Uncle Wole. The Jimmy Choo that you sent to me, and you said mystery admirer. I posted this on my Facebook at a time, and I said, "Who sent me a perfume, Jimmy Choo Blossom?" And I asked that if you're dating me, please let me know. Remember? And I posted that, and people were laughing under the comment section. But what kind of a caption is that? I said, I don't know who sent me the perfume. And this was the perfume that you bought for me when you went to Holland to see your only child that you cursed on while trying to prove to the world that you're saying the truth. Whereas deep down in your thingy, you know you're lying. Ta ló gbé mọ́mì sókè? Mọ́mì ẹ̀ lè stop show yìí mí nígbà o. Please, this is
Stop. Please stop show. Ah, I love the show you are doing. Mo kàn wá fẹ́ mo ibì kan ò yé mi, so mo fẹ́ get plug yẹn kó má dàbí pé mo kàn gbọ́rọ̀. Mo sì sọ pé mo fẹ́ béèrè just two questions.
Okay, ma. Okay, ma. Yes, ma.
One question.
Yes, ma.
I discovered that ibi tí mo gbọ́ ibi tí máa yẹn lọ pè sí ọ̀dọ̀ Esabod.
Ah, well, network yóò dáa, ó ń crack.
Okay. Ṣó dá báyìí sìn?
Ó yẹ Ah, ogun dé o.
Báyìí ṣó dá báyìí sìn?
À ń gbọ́ yín díẹ̀. Bóyá ó dẹ̀ pé ibi tẹ̀ wá tẹ́gùn, à ń gbọ́ ẹ à manage ẹ sọ̀rọ̀, mo ń gbọ́ yín mọ́mì. Ah,
Mo gbọ́ ibi tí máa yẹn torí mi ò gbọ́ yẹn, first time máa gbọ́ yẹn nìyẹn. You can't hear me, àbí?
We can hear, ó kàn ń crack díẹ̀.
Hello.
The comment section ẹ̀ dẹ̀ comment, ẹ sọ̀rọ̀. Ah, kó má dàbí pé rọ́ ni mò ń pa àwọn ìgbé, kó má ṣe mí nìkan. Ah, ẹ comment kẹ́ sọ̀rọ̀, ṣé yìí náà ń gbọ́ wọn clearly now?
Jẹ́ kí n gbọ́lẹ̀ padà.
Ẹ má mọ́mì ẹ sọ.
Ṣé gbọ́lẹ̀?
Ah, wọ́n ó ń crack, ó ń crack, ó ń crack, ibẹ̀ yẹn ń crack.
Ẹ mọ́mì ẹ à manage ẹ sọ.
Ẹ kí n
À manage ẹ sọ. Ẹ sọ.
Eh,
padà kí n bọ́lẹ̀ kí n wọlé padà.
Oh my
Ẹ drop mi kí n bọ́lẹ̀ kí n wọlé padà.
Okay, ma. Cracking yẹn, me we can ó ń crack gan. Ó ń crack. Mi cracking yẹn ṣe díẹ̀. Cracking yẹn ṣe díẹ̀. Mi kò jẹ́ kéèyàn enjoy question yẹn dáadáa. Mo dẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí mọ́mì fẹ́ sọ. Ẹ jẹ́ kí n ẹ jọ ẹ bá mi admin, ẹ bá ń gbé wọlé wọn lé padà tó bá ti send request. So you sent me the perfume to my house.
Uncle Wole, can you please let us know how did you have my address? You bought a two-piece for your girlfriend from me, Ashotoki, two-piece. I can tell you categorically the color and the size. You bought a size 16. It's a blue color that has tones. And I sent it to her house. She called me and said it wasn't her size, that she was the one that you bought it for. And I said, wow, fantastic. I never knew that you guys were dating. And she said, yes. Can she change the size to 18? Absolutely. And I changed it for her. And that was how you have my address. Not when you came to my house to say hello when I was in Nigeria. You were my customer, and that is how you have my account details as well. You see, if you're going to lie, you have to make it a good one. That is what I always tell you people. If you want to come for me, come correct. Because I will make you look stupid. With evidence, it will be clear, clean and clear. So, somebody that came into your inbox to ask you for money for her father's burial, which is an insult to my late dad. Somebody that came into your life to ask you for money, £5,000. Wow. To borrow me to do business. What kind of business would it have been? The messages that you sent to me that you deleted and you said you apologized. What is that message? I would like you to be a man enough and say it because if I happens to be a man, I'll say I wanted to fuck you. What's there? And you didn't let me fuck you. You collect your money. You collect money, money, money from me. I offered, offered, offer. You collect, collect, collect. You know, give me pussy, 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 pussy. End of. Simple. Just be a man. Okay? Because at the end of the day, what relationship do you want to save again? There's no any relationship anymore to say. So just fucking say whatever you want to say. Yeah. And I'm gonna leave you guys and come back. Mommy, I said, okay, because I need to go and pick up my kids from school, and we will come back later. Mommy,
I just have two questions to ask.
oh yeah, that network ain't better, but oh yeah, I'm going.
Mo gbọ́ ẹni tó pè sọ́dọ̀ Esabod. Gbogbo bó ṣe sọ̀rọ̀.
Yes, yes,
Nǹkan tó ń yà mí lẹ́nu bẹ̀ pé what you are saying now is different from what he said in Esabod. Débi pé ọmọ kan ṣoṣo ló ní, ó tún gbé ọmọ yẹn ṣépè. Ìyẹn number one. Number two, mo rí foul play ń bẹ̀ yẹn because ó dà pé èmi ò like máa pẹ́gbẹ́ sọ̀rọ̀. I'm in my 60, mi ì like máa pẹ́gbẹ́ sọ̀rọ̀. Ó dà pé o ṣe Vivian
100%.
tí wo ò dẹ̀ mọ̀ ọ̀ bóyá o mọ̀ tó fẹ́ gbẹ̀san, ẹ̀san yẹn ló lead sí ọ̀dọ̀ pé kó wò pé blogger wo lòun máa pè tó lè ba orúkọ ẹ̀ jẹ́, tó fi rán máa yẹn lọ sí ọ̀dọ̀ Ẹ̀sà
100, 100%. 100, 100. You're on the right track, ma. 100%. Uh-uh.
Mọ́mi síta báyìí. So no, I'm saying the truth because you will know that unprovoked ni woman yẹn wà. Kò ṣe pé ẹni jà ẹni kankan, kò ṣe pé wọ́n lu kọ́kọ́ tán live chat ló tàn tó bẹ̀rẹ̀ sí ní sọ ṣe wọ́n ẹ̀hẹ́n, so wọ́n ṣàfẹ́ gbé narrative yẹn.
I'm with you.
Èmi ò fẹ́.
Oh, your network, your network, your network, your network.
Tá bá padà wá, tá bá padà, just those two questions ni mo fẹ́ mọ̀ pé this fight is for one person that is trying to use several people to attack you.
Of course, 100%.
Nǹkan tí mo rí bẹ́ẹ̀ question. Ẹ̀hẹ́n, so thank you for making me understand what is going on.
Yes, you're on the right track, ma.
God bless you.
You have said you have said nothing but the truth.
Mo fẹ́ lọ́wọ́ Ẹ̀hẹ́n, mo fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Bíbélì sọ pé lóòótọ́ wọn máa péjọpọ̀ nítorí pé ìpéjọpọ̀ wọn kì í ṣe tọlọ́run, ó lóun máa tú wọn pa pátápátá.
Yes, ma. Bẹ́ẹ̀ni, ma.
Tó péjọpọ̀ tí ò bá ṣe tọlọ́run tó dẹ̀ dúró sórí òótọ́ ẹ̀, Ọlọ́run á bẹ̀ túká lórí wọn.
Bẹ́ẹ̀ni.
But mo fẹ́ mọ̀, mo fẹ́ get ẹ̀, so I rest my case.
Àmín Jésù. Thank you so much, ma.
Ọlọ́run abẹ́ sọ́nà òkè.
Yes, ma. Thank you so much. I appreciate you, ma. So I get kí n lọ ṣe school runs because my kids will finish in the next 8 minutes. I need to get into the car and bring them home, give them some little, little Cockroach tí mo ti pa lẹ́gbẹ̀ẹ́ lé mi díẹ̀díẹ̀. Ah, ẹ má gbàgbé wípé à ń padà bọ̀ lórí text message tí mo send sí Sister Vivian yẹn o. We are coming back on it. So a máa nínú text message yẹn láti máa wá mú in tó fa show tí Sister Vivian àti Jókòtádé ṣe fún mi lórí Facebook àti TikTok, àtàwọn ọ̀rọ̀ tí Jókòtádé sọ ń bẹ̀ àti tó mú mi wá síta. A máa wá mọ ẹni tó kọ́kọ́ fi tọmọ wọ̀, a máa wá mọ ẹni tó kọ́kọ́ name drop àwọn èèyàn. Ṣe mọ̀ pé wọ́n pariwo ńjọ́ náà lọ́hùn, King Kong, the bear tó ń búra kàtàkàtàkàtà, the lion in the den. Ṣé ẹ ti mú ta màmá o? Kẹ́ ẹ lè mọ̀ wípé ẹgbìnrin ọ̀tẹ̀ ni bá a ṣe ń pa náà kan nìkan ń rú. Wọ́n mọ ń tán ṣe, wọ́n mọ ń tán ṣe intentionally. And now when there is an intent behind ìkà, one stupid fowl, one stupid fowl will tell me wọ́n lọ ṣídìí fún politicians fi gbẹ́ nìkan. Ẹ̀ ní soríire tọmọtọmọ ràn yín, ẹ ṣòfò láyé, ẹ ṣòfò lọ́run. Táwọn ìyá nílé bá ń ṣídìí hàn àwọn èèyàn kan tó rí justice nínú ayé wọn, ẹ fi mọ́ family yín, ẹ má gbé débi. Ẹ gbọ́ yàtìyàtì ọ̀rọ̀ mi tí ì dé, màá fi yín ṣẹ̀sín gan. Táwọn èèyàn rí iná rí yín, wọ́n ti rí iná rí yín tẹ́lẹ̀ o, wọ́n á tún rí iná rí yín dáadáa jù bẹ́ẹ̀ lọ. Sórí pé látòrí olórí yín ni mo ti kọ́kọ́ lọ mú wá Esabod. Mo ń bọ̀, ẹ farabalẹ̀. Sí ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ńlẹ̀, ẹ̀yin náà mọ̀ pé wọ́n bí yín kù. Èyí tó bá tó gbangba sùn lọ yẹ tó bá ń ṣe ṣó dárúkọ mi, Omowonuola Àṣàkẹ́ Táwákálítu Oyèbọ̀dé, fàdírẹ́sì ẹ̀ sí jáde tán, apẹ̀rọ̀ sọ ọmọ ọ̀lẹ́ ló máa ń pẹ̀rọ̀ sọ dáná ogun yẹjẹ́ ń bá yín yà díẹ̀. Èyí tó bá fún dáadáa nínú yín, tó bá lówó lọ́wọ́, tó ní bank account, tó lẹ́ni nímùsàn tí ò ní mú kíkan, èyí tó jẹ́ family Yar'Adua, mo fẹ́ mọ̀ nù yín, àbí ti John Goodluck, àbí ti bàbá wa gan Tinubu. Mo fẹ́ mọ̀ tẹ́ ẹ capable, mo fẹ́ mọ̀ country tẹ́ wà. Má sàṣà bẹ́ẹ̀ fake profile. Tó bá sàṣà bẹ́ẹ̀ fake profile, fi orúkọ mi sí, kó fàdírẹ́sì títí ẹ sí, kó wò. If I no touch you, make I bend. If I no touch you, make I bend. Jáde tán, ṣe bí ọkùnrin, ṣayagidi gbà. Ibi tó bá le la máa ń bọ́ ọmọkùnrin. Fàdírẹ́sì ẹ sí, country kan náà lájọ wà. Má ṣe bí yamayama, ṣàgbẹnusọ. Ẹ mọ̀ yẹn, èmi ò lẹ́yìn kankan, èmi máa dúró sórí òdodo yẹn. Mo bólúwa dúró ni, èmi ò lẹ́ni bọ́dì, mi ò rówó fi jẹun, mi mọ̀yàn kankan bí mo ṣe wà yìí, mi mọ̀ kankan, mi ò mọ̀yàn kankan àfọlọ́run. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ dáná ogun, kẹ́ ẹ jẹ́ n bá yín yà. Mo fẹ́ ẹ ṣàyà gbangba jáde, ẹ yé sásá bẹ́ẹ̀ kí ní daṣọ bojú. Kò ní dandan kó gbójú ẹ jáde tó bá fẹ́ ṣe ṣé òfin mi, fi orúkọ mi sí, kó fàdírẹ́sì ẹ tì í. Ìgbà yẹn ni màá mọ̀ pé ó ṣe ń sọ̀rọ̀, ìgbà yẹn ni màá mọ̀ pé ó fẹ́ ṣe ṣó fẹ́ gbèjà lóòótọ́. Ah, wàá wá ṣàlàyé ní tó wà lórí igbá, torí ẹ̀ ni mo ṣe fẹ́ fi sórí igbá. Ẹjẹ́ mi bá dẹ páńpẹ́ lẹ̀ fún tí yóò bá bọ́ sínú ẹ̀, kò ń ṣe mi mo dẹ́lẹ̀ fún, ṣe ń crazy ni. Mo máa dẹ páńpẹ́ yẹn lẹ̀, ẹ máa analyse show tí mò ń ṣe yìí. Tọ́wọ́n bá bí yín kú, wọn ò ní fún yín lépè lẹ́ẹ̀mejì náà. Forúkọ mi sí, kó fa àdírẹ́sì ẹ sí, jẹ́ ń wo ìlú tá a wà, kò sí anybody mọ anybody, já ṣeré pàdé ẹ̀. Fàdírẹ́sì ẹ sí, kó forúkọ ẹ sí. Tó bá ti ṣúọ̀ fún ẹ, tó bá ti mọ̀ pé òdodo ìdí òtítọ́ ló fẹ́ dúró lé lórí, ṣe ṣó, kó forúkọ ẹ̀ tàdírẹ́sì ẹ̀ sí. Màá gbé part two bọ̀ tí n bá ṣe tán. Ẹ fún mi ní just one hour, 30 minutes to one hour, mo ń padà bọ̀. Thank you very much. I'll see you some other time.